Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́, káàbọ̀ sórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ. Mo ní kí n bẹ̀rẹ̀ ọ̀dọ̀ yín.
Ẹ káalẹ́ sà.
Ah, ẹ sọ̀rọ̀ sókè, ẹgbẹ́nu sí máìkì.
Ẹ káalẹ́ sà, ọmọ Nàìjíríà.
Yes sir. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti wá sà?
Orúkọ mi ni Dàdá Matthew.
Dàdá Matthew.
Bẹ́ẹ̀ni.
Láti ibo lẹ ti wá?
Láti ìlú Ìbàdàn.
Láti ìlú Ìbàdàn. Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́.
Orúkọ yín mà?
Anna Orímadégún.
Ẹnìkẹta ńkọ́? Anna Orímadégún. Ẹ lákòó kí n mo ṣe wọ́n mọ̀ tó ti ń bú mi. Ta ló yẹ kí n dákọ tí n dákọ? Ókè pàṣẹ ni mo ṣe tí mi ò sọ síta. Ẹ mọ́ ìbínú, ẹ mọ́ ìbínú. Ọwọ́ mi ní lókè, ọwọ́ mi funfun o. Ọwọ́ mi máa rí ó funfun nẹ́nẹ́. Ọwọ́ mi máa rí ó funfun nẹ́nẹ́. Ọwọ́ mi máa rí ó funfun nẹ́nẹ́. Ọwọ́ mi máa rí ó funfun nẹ́nẹ́.
Àtàtà kíkọ́ ní Àgídìgbò.
Ẹ lè gbọ́, ẹ lè gbọ́. Ọ̀rọ̀ inú ilé ni, ọ̀rọ̀ bá tì ní ni ṣe sọ́ọ̀rì rí.
Kọ́kọ́rọ́ alátẹ. Òun tàtẹ́ ní wọn kì máa yíya.
We have our producers here and we have producers at home. The producers at home said you should move closer to your microphone. Ẹ bá mi súnmọ́ microphone yín dáadáa. Wọ́n fẹ́ máa gbọ́ yín. God bless you. Oríyọmí Hamzat lórúkọ mi. Anna lẹ́yìn jẹ́?
Bẹ́ẹ̀ni.
Dàdá Matthew lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Níbo ni kí n ti bẹ̀rẹ̀, mọ́gàjì? Ọ̀dọ̀ Dàdá Matthew, kí ló ṣẹlẹ̀ gan?
Èmi ni mo gbọ́rọ̀ ara mi wá sórí rédíò Àgídìgbò. Mo pàdé arábìnrin yẹn Anna ní last week Sunday, kì í ṣe Sunday tá a lò kọjá yìí.
Upper one.
Upper one. Mo dẹ̀ tó sẹ́ ní nǹkan bíi Bẹ́ẹ̀ ni.
2 weeks ago.
Mo bá sọ̀rọ̀ ọ̀fẹ́ ní nǹkan bíi aago 7 alẹ́ ni mo rí tọ́kadà drop ẹ̀. Bọ́kadà ṣe drop ẹ̀ ni mo pè, ó dẹ̀ wá bá mi ibi tí mo jókòó sí. Mo dẹ̀ ní pé ń pé kí ni orúkọ ó lánàá. Mo ní Matthew ní orúkọ mi. Mo ní mo kà like ni o. Mo dẹ̀ bá sọ̀rọ̀ yẹ, ó dẹ̀ gbọ́. Mo ní ibo náà ń lọ, ibo náà tí ń bọ̀? Ó sọ fún mi pé òun ń lọ sí ilé, ń pé òun wá. Mo ní láti bọ̀, ó lé láti Èkó, ń kó òun wá ṣiṣẹ́ nìbàdàn ni náà sọ fún mi. Wọ́n á ní òkè, kò sí wàhálà. Ó wá ní ṣé mi ò tí ì níyàwó ni? Mo ní mi ò tí ì níyàwó because tí n bá ti níyàwó, mi lè gbé ẹ lọ sí lọ́dọ̀ mi, hotel mo máa gbé ẹ lọ sí. Ó wá lè yẹ dà ń pé ṣé mi lè hurt òun? Mo ní mi lè hurt, ń pé Christian ni mi. Ó lè Ẹ o, ó dẹ̀ lé Christian òun náà.
Ọjọ́ tó tẹ̀ ẹ́ náà ni.
Mo dẹ̀ mú lọ sí ilé ọ̀dọ̀ mi. So ìgbà tó rí ilé ọ̀dọ̀ mi tá a jọ sọ̀rọ̀, tí mo dẹ̀ ṣe lálejò, ó ní kí n gbóhùn lọ síbi tóun ń gbé, ń pé òun fẹ́ lọ dágbére fún wọn pé òun ò lè wálé lálẹ́. So mo dẹ̀ gbé lọ sí ọ̀dọ̀ rẹ̀. Ìṣojú mi ni ó ṣe mú nǹkan tó fẹ́ mú tí mo dẹ̀ tún gbé padà. Ìyẹn ilé sáìdì Ọlọ́run dá. So nígbà tí mo dẹ̀ gbé padà, ó sọ̀dọ̀ mi mọ́jú. Ó di pé kó máa lọ, kó lọ. Ìjọ́ kejì, ìjọ́ kẹta, mo wá béèrè pé wá oníṣẹ́ ni ó wá wá sí bíbá ṣe tó bá rí ṣe ṣé wàá ṣe, kí ló dé tó ò tí ì lọ? Ó lé ọ̀dọ̀ rẹ̀ òun náà ń gbé bọ̀ tó òun ò like bẹ̀bẹ̀ because òun like ọ̀dọ̀ mi. Fine, tó bá like ọ̀dọ̀ mi, wàá máa ṣiṣẹ́ ìtọ́jú pé mi lè fi ẹ́ sínú ilé. And then ibo ni àwọn èèyàn wà? Wọ́n bá ní pé long story ní pé nǹkan tí màá máa mọ̀ later ni. Mo wá lé okay, fine, kò sí wàhálà. Ṣé kí n bá ẹ wá ṣe ni báyìí ni àbí kí ni o fẹ́ ṣe? Ó lè tí n bá ń pẹ́ tí n bá bọ̀ ń get iṣẹ́, òun máa ṣe.
Matthew.
Yes, sir.
Sẹ́ẹ̀lì lanu díẹ̀ sí.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ lanu, ẹ sọ̀rọ̀.
So mo fẹ́ sábà get àwọn iṣẹ́ bíi mẹ́ta tí wọ́n lè kó wá bẹ̀rẹ̀ lé ìjọ Monday tó kọjá yìí. So bọ̀ torí pé a wá sí bíbá, kò lè lọ ṣiṣẹ́ yẹn. So ṣá lọ́rọ̀ kan, bí ó ṣe pé bó ṣe lé bí mo ṣe wá lé òkè kó sọ story ẹ̀ fún mi. Ṣé mo lè máa sọ̀rọ̀ lọ?
Máa sọ̀rọ̀ lọ, máa sọ̀rọ̀ lọ.
Bí mo ṣe lé kó sọ story ẹ̀ fún mi, fúnra ẹ̀ náà sọ fún mi pé òun ti bímọ rí, ń pé but òun ò sí lọ́dọ̀ boyfriend òun ọ̀ kìnnìkan kìnnìkan. Bó ṣe fi fóònù mi pé ọ̀rẹ́ ẹ̀ nìyẹn, pé òun náà rẹ̀ kan iflex ọ̀rẹ́ yẹn ni ó jẹ́ kí n mọ̀ pé ó kò lé. So ìgbà tó kò lé, ọ̀rẹ́ tó wá pè yọ wá jẹ́ pé ọ̀rẹ́ tí wọ́n jọ ń lọ school, tí ètò lẹ́kọ̀ọ́ náà ti wá, ó wá jọmọ Ìbàdàn, ó dẹ̀ wá jẹ́ Ìbàdàn náà ti ń lọ school.
So mi ì fẹ́ dárúkọ school yẹn. So Secondary school ni.
Ṣé secondary school ni?
Mo dẹ̀ bẹ̀rẹ̀ age only 19 years, mo bẹ̀rẹ̀ tọ̀rí ẹ̀yẹ only 18 plus. So tọ̀rí ẹ̀yẹ, mo mọ ilé ẹ̀yẹ, mo mọ ìyẹ́ ẹ̀, ìyẹ́ ẹ̀ náà dẹ̀ mọ ilé àsì ọ̀rẹ́ tó jẹ́ pé ilé máa lọ ń ṣeré lọ́dọ̀ ìyá ọmọ yẹn. So tí ìyá ọmọ yẹn dẹ̀ máa ń pe ilé tí wọ́n ní nọ́mbà ẹ̀ lọ́wọ́.
Eléyìí.
So ṣá lọ́rọ̀ kan, kí n máa long matter ṣá, mo sáà mọ̀ pé ó sánlé ni. So nígbà tí mo wá bí tí mo ń tẹnu, ó wá nǹkan tó sọ fẹ́mi ní pé ó lé daddy òun ti kú, mummy òun ti kú, ń pé but ẹ̀gbọ́n daddy òun lòun gbọ́ ọ̀dọ̀ wọn, ń pé ibẹ̀ lòun gbé ọmọ sí, ń pé but ọkọ tí wọ́n bá ti sílẹ̀, ń pé ọkọ woman yẹn máa ń bá òun sùn, ń pé torí nǹkan tóun ò ṣe fẹ́ padà lọ sí ilé nìyẹn.
Ọkọ ẹ̀gbọ́n daddy ẹ̀?
Daddy ẹ̀.
Ok, ọkọ.
Obìnrin ní ẹ̀gbọ́n daddy ẹ̀. Ọkọ ẹ̀gbọ́n daddy ẹ̀ yẹn, ó lé ó máa ń bá òun sùn, lòun ò ṣe fẹ́ lọ sílé, lòun ṣe sá kó lé nígbà tí mo mọ̀. So ṣálọ́rọ̀ kan, mo bá wá sí iléeṣẹ́ rédíò Àgídìgbò, mo wá sọ fún àwọn kan bẹ́ẹ̀ yẹn pé báyìí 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 ṣẹlẹ̀, ọmọ pàdé ọmọ kan báyìí báyìí báyìí.
Ó de té o, ó de té sí mi lọ́rùn o, kò lọ mọ́ o.
Àwọn yẹn bá lé, okay, fine, ṣé mo lè lọ mú wá? Mo bá dẹ̀ lọ mú wá sí ilé rédíò, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ nǹkan tó sọ fún mi gẹ́lẹ́ náà sọ fún àwọn yẹn náà, but àwọn yẹn náà tẹ̀lé wa lọ sí ilé ibi tí ó ń gbé. Àrí daddy ẹ̀, àrí ọkọ ẹ̀gbọ́n daddy ẹ̀, but àbá mummy ẹ̀ lẹ̀ tó ń pẹ̀lú mummy ẹ̀. Mummy ẹ̀ lé àwọn ti travel. Orí fóònù ẹ̀ ni mummy ẹ̀ ti ń kàn pé ó ti ná ọmọ kan, but nǹkan tí wọ́n sọ fún ni pé gbà tó bímọ yẹn, ń pé ọmọ yẹn ṣaláìsí, wọ́n ò jẹ́ kó rí ọmọ yẹn. But òun dẹ̀ máa ń sọ fún mi pé ọmọ yẹn wà lé alive, àdè máa ń rí ọmọ yẹn torí ó máa ń fi fọ́tò ọmọ yẹn wọ̀n mí. Ó dẹ̀ ní mark tó wà lórí ọyàn òun, ó wà níbi ìtàn ọmọ yẹn, ń pẹ́ níta tóun bá ti gbé ọmọ yẹn, ń pẹ́ feelings yẹn, ń pẹ́ but tóun bá ti ń gbọ́ ọmọ yẹn, tó bá ti ń kẹ́, ń pẹ́ gbogbo ara rẹ̀ máa ń sọ pé wá gbọ́mọ ẹ̀, ń pẹ́. So reason why tí mo ṣe wá sórí rédíò Àgídìgbò nìyẹn. But gbogbo nǹkan tó sọ fún mi, kò sí rọ́bẹ̀ bó ṣe sọ fún èmi tẹ́mi sọ fún wọn bíbà nígbà tí wọ́n lọlé, bẹ́ẹ̀ náà ni a ṣe bá.
Ẹ ti rí mummy ẹ̀ báyìí?
Ààrẹ wọ́n rí kí mummy ẹ̀ wá sí bíbá ilé ni, but mummy ò wá.
Wọ́n sá ti bá yín sọ̀rọ̀ lórí fóònù?
Wọ́n bá wọn, àwọn tí wọ́n tẹ̀lé wa lọ síbẹ̀, wọ́n bá wọn sọ̀rọ̀.
Ṣé wọ́n dẹ̀ ti mọ̀ pé ọmọ àwọn wà lọ́dọ̀ ọkùnrin?
Wọ́n wá mọ̀ irọ́, ẹ̀mí sọ pé mo bá wọn rí ni, ẹ̀mí ò lé ọ̀dọ̀ mi náà wà o.
Ah!
Bẹ́ẹ̀ ni o, ẹ̀mí rí ni.
Orí kí ni?
Mo tó sí ẹni mi ìdẹ̀ mọ́ kó sá, ó lẹ́ àtẹ̀kọ́ ni. Ìgbà tí mo mọ̀ kó sá ni mo ṣe findings.
Òsè wàhálà sọ pé orí sórí àbò.
Mo rí ni.
Orí kí ni?
Mi ìjí gbé.
Ah!
Ah, mo rí ìyá tó sọ̀rọ̀ ọ̀fẹ́, mo rí ẹ̀ ń tẹ̀lé mi wá bíbà.
Ah!
Ìjọ èèyàn gbé o.
Ó gbé yẹn gbé kí ni?
Mo láti mo wá sọ́dọ̀ táwọn èèyàn ẹlẹ́mọ̀ pé kò sọnù. Àwọn èèyàn ẹ̀dẹ̀ sọ pé àwọn ti wá, ń pé gbà táwọn ò wá mọ́ náà, àwọn rí pé àwọn ń pé tó bá yá yóò wálé, ń pé ọ̀rọ̀ tá a ṣe jẹ́ nìyẹn.
Orí ni?
Bẹ́ẹ̀ ni.
Èmi ò gbà pé orí ni.
Mo rí ni o, mi kidnap yẹn o, fúnra mi náà mo wá, fúnra mi mo wá sí bíbà, kò sí anybody tó ta mí lólobó o, fúnra mi mo wá o. Ẹ̀hẹ́n.
Kí ló porúkọ rẹ? Ah, kí ló porúkọ rẹ?
Anna Orímádégún.
Àdúgbò bọ́lọkùnrin ti jí ọ gbé?
Ọjọ́.
Ṣé mo jí ọgbẹ́ ni? Ah, sọ̀rọ̀ o.
Wọn ò jí mi gbé o.
Tètè sọ̀rọ̀ sókè o.
Sọ ọgbọ́n tó sọ nísìn.
Sọ̀rọ̀ sọ̀rọ̀, ṣé mo jí ọgbẹ́ ni?
Wọn ò jí mi gbé.
Ẹ̀hẹ́n. Náà sọ̀rọ̀ sókè o.
Ọládùúgbò ọjọ́ ló ti jọ ń gbé, ọgbọ́n tó sọ náà.
Ibẹ̀ ló ti rí mi.
Sọ̀rọ̀ ń pé mo rí ẹni o, ṣé mo jí ọgbẹ́ ni? Ẹ̀hẹ́n, ń jí gbé o.
Ok, ọjọ́ mélòó ló sùn? Ọjọ́ mélòó ló sùn lẹ́yìn?
Bóyá bíi 7 days péré.
Ah!
Mi ì lè parọ́.
Ẹ̀wọ̀n rèé o, ẹ̀wọ̀n rèé, ẹ̀wọ̀n rèé o, nàjújú ẹ̀yìn wàláì.
Kọ́kọ́rọ́ alátẹ. Òun kàtẹ́ ní wọn kì í máa yí ara wọn o. Kọ́kọ́rọ́ alátẹ.
Ẹ̀ tútù náà ni. Kò sí wàhálà, kò sí wàhálà.
Iṣẹ́ kí náà ṣe?
Generator mo ń túnṣe.
Ṣe é ṣe generator ní ńlá náà?
Bẹ́ẹ̀ ni.
Àbí kéékèèké lẹ́ ń ṣe?
Mo ń ṣe generator ńlá, mo ń ṣe kéékèèké.
Ẹ̀ ń ṣe nílá, ẹ̀ ń ṣe kéékèèké.
Bẹ́ẹ̀ ni.
Ẹ pẹ̀lẹ́. 7 days péré. Láàrin èmi àti ẹ̀, ọ̀fọwọ́ kan àbọ̀ ọ̀fọwọ́ kan, gbẹ́nu sí mike.
Mo fọwọ́ kan.
Lọ́jọ́ àkọ́kọ́?
Dáadáa.
Dáadáa tún ni?
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe ẹ̀kan péré?
Mi ń parọ́.
Kì í ṣe ẹ̀kan péré?
Kì í ṣe ẹ̀kan o.
Ọjọ́ kejì?
Ó lọ dẹ̀.
Ọjọ́ ẹ̀kẹta?
Ó lọ.
Ọjọ́ ẹ̀kẹrin?
Ó lọ.
Ọjọ́ ẹ̀karùn-ún?
Kò lọ. Ìjọ 4 mo fi fọwọ́ kàn.
Ọjọ́ ẹ̀kẹfà?
Rárá.
Ok, kí ló dé tí ó jẹ́ pé ọjọ́ 4 péré ni?
Ẹ ìgbà yẹn mi tètè mọ́ kó sálẹ̀ ni, because ó lé Èkó lòun ti wá, kó òun wáṣẹ́, mo dẹ̀ bá wáṣẹ́, àdẹ̀dẹ́ gbogbo ṣe ilé iṣẹ́ méjèèjì, wọlé kó wá ṣe máníjà bì kan, wọlé kó wá ṣiṣẹ́ ibì kan. So ó dẹ̀ rí àwọn iṣẹ́ yẹn, but ó lóun ò tí ì lè ṣe ń pẹ́ because òun sì fẹ́ padà sí school, kó òun fẹ́ jẹ́ kó lù dé school tán. So reason why nìyẹn, but torí pé mo mọ̀ ń pé ó sálẹ̀ tí wọ́n pè lórí fóònù tí mo gbọ́ tí wọ́n pọ̀ rí ẹ̀ ń pé wọlé àná sálẹ̀. Ìjọ tí mo dẹ̀ rí náà ni wọ́n ló sálẹ̀. Ìgbà tá a dọ́dọ̀ àwọn ẹ̀yìn ẹ̀, ìjọ tí mo rí gangan ni wọ́n dárúkọ. Wọ́n dẹ̀ lé àwọn ti lọ rìpọ́tù ń pé àwọn ò wá mọ́, pé tó bá yá fún rẹ̀ yóò padà wálé.
Yóò wálé. Màmá ẹ̀ ńkọ́? Màmá ẹ̀ ńkọ́?
Màmá ẹ̀ ti kú, bàbá ẹ̀ ti kú, but ọ̀dọ̀ àwọn
Ẹni tó wá bá sọ̀rọ̀ yẹn ńkọ́, tó bá sọ̀rọ̀ tó sọ pé kò bímọ yẹn, I thought, mo rò pé ó sọ pé màmá ẹ̀.
Ìyá yóò sílẹ̀, ìyá yẹn láwọn ṣe travel, ìjọ tá a débẹ̀ ní ìyá yẹn láwọn travel, kì í ṣe ìyá ẹ̀.
Kò ń ṣe ìyá rẹ̀. It's alright. Hold on. Now, nísìnyí, ṣé o wá fẹ́ kó máa lọ báyìí ni?
Mi ì fẹ́ kó máa lọ. Ìgbà tí mo mú gbọ́n kó sálé ni mo ṣe wá report ẹ̀. Kárí mo mọ̀ pé kò sálé, mi ì ní report ẹ̀.
No, máa gbọ́, máa gbọ́. Now tó ti wá bá àwọn èèyàn ẹ̀ sọ̀rọ̀, tán ti bẹ́ẹ̀ sọ̀rọ̀, ṣó fẹ́ kó padà máa lọ báyìí ni àbí kó máa bẹ́ẹ̀ lọlé?
Rárá o, ń pẹ́ kí wọ́n má rí i pé báyà mo jẹ́ ọmọ àwọn gbé ni o. Ẹ̀hẹ́n, ìtorí nǹkan tí mo ṣe wá.
Wọ́n dẹ̀ ti pe àwọn èèyàn yẹn lórí fóònù?
Wọ́n pè wọ́n lórí fóònù.
Wọ́n dẹ̀ ti sọ̀rọ̀?
Wọ́n dẹ̀ ti sọ̀rọ̀.
Ok, mò ń bọ̀. Wọ́n ti gbà bọ́ ó, wọ́n sọ fún ẹ pé.
Ọ̀rọ̀ ọwọ́ sọ fún wọn pé àwọn kan bá wọn rí ọmọ wọn.
Ah, àwọn yẹn ti parọ́ dẹ́n.
Bóyá jẹ́ nìyẹn bóyá.
Sọ̀rọ̀ pé àwọn yẹn parọ́ bẹ́ẹ̀.
Ẹ̀mí rọmọ ni wọ́n parọ́.
Ó jí ọmọ. Wọ́n máa ń rí ọmọ tí wọ́n gbọ́mọ wá bí.
Bẹ́ẹ̀ ni.
Arọ́ ọmọ yìí o, ò ní o, kò ń ṣe pé nígbà tí wọ́n bá ṣe àwọn nǹkan kan tán ni wọ́n wàá máa gbé bọ̀n bí o ti kẹ́ẹ̀tẹ̀.
Alájì, ìgbà tí mo rí ọmọ, ọmọ ń ṣe ọmọ kékeré, ó lè sọ̀rọ̀ bí báyìí.
Ẹ́. Tó tẹ́ ẹ lọ sọ̀rọ̀ àbí.
Ìgbà tí mo rí, ó ní òun ò sálé, pé òun wá ṣiṣẹ́ látẹ̀kọ̀, òun gbọ́dọ̀ rí òun, ọ̀dọ̀ rí ẹ̀dẹ̀ ni ó dẹ̀ mú mi dọ́dọ̀ rí ẹ̀.
You don't have problem. Calm down. Gbọ́ mi, gbọ́ mi, tí mò ń sọ fún ẹ ni pé kò ń ṣe pé o bá wọn rí ọmọ, ò bá wọn rí ọmọ o. O sì jí ọmọ gbé.
Ok, fine.
O sì bá wọn rí ọmọ.
Ok.
Ẹ̀hẹ́n, fine. Ọmọ wọn wà lọ́dọ̀ rẹ gẹ́gẹ́ bí kí n la lè pè é, ṣé boyfriend la pè é tó rí lóòjọ́ tó gbé wọlé lóòjọ́? Ṣé boyfriend la lè pè é? Ọmọ wọn wà lọ́dọ̀ ọkùnrin kan bàdàn. Ọkùnrin yẹn wá fẹ́ mọ àwọn family rẹ̀. Ńlá ṣe ń pè yín. Sódà kó mọ́ dàbí pé ó jí ọmọ yín gbé.
Bẹ́ẹ̀ni.
Ó dà bẹ́yìn àbí?
Ó dà bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀hẹ́n. Ẹ kalẹ́.
Ẹ kàlẹ́ sà.
Bó ló ṣe jẹ́?
Ẹ bó ṣe jẹ́ nìyẹn, ní kí tó kúrò nílé, daddy mi fẹ́ fọwọ́ kàn mí, so ẹ̀rù dẹ̀ ń bà mí, mo fi kúrò nílé. Wọ́n dẹ̀ ti fọwọ́ kàn mí bí ẹ̀ẹ̀mejì tẹ́lẹ̀.
Daddy ẹ̀?
Ìyá ọkọ àǹtí ẹ̀, ìyá ọkọ ẹ̀gbọ́n
Step daddy mi.
Sórí pọ́ dákẹ́ ńgbà tó ń sọ tiẹ̀ tí ń sọ tiẹ̀, ìwọ náà dákẹ́ o.
mọ́ ẹ̀. Ẹ má sọ̀rọ̀ sókè, Rope mi bíbá yìí o.
Ó yá.
Ẹ̀gbọ́n
Gbẹ́nu sí mic ni, ẹnu ẹ ti gé ẹ̀kún bí mic.
Ọgbọ ẹ̀gbọ́n ọkọ àǹtí mi. Ẹ̀gbọ́n wọn, so wọ́n ti kọ́kọ́ bá mi sùn lẹ́ẹ̀mejì rí, but ìgbà tí mo rí pé ẹlẹ́ẹ̀kẹta ti fẹ́ wáyé, òun mo fi kúrò nílé.
Wow. Mummy ẹ̀ ń kọ́?
Mi ní mummy.
Daddy ẹ̀ ń kọ́?
Mi ní daddy.
Ẹ̀gbẹ́ ẹ̀ ń kọ́?
Ẹ̀gbọ́n mi wà lẹ́kọ̀ọ́.
Ó ṣe sọ irú nǹkan burúkú tó ẹni ṣe fún ẹ̀gbọ́n rẹ̀?
Wọn jẹ́ kí n ní contact pẹ̀lú wọn.
Lẹ́yìn tó bá kọ́ pé wọ́n kọ̀ máa gbé fóònù fún mi pé kí n kí wọn.
O ní nọ́mbà wọn? Oh wow, èjì wo ló wà ń gbà tí dájú?
Wọ́n ti gba Fóònù lọ́wọ́ oní fóònù èmi, mo ṣe ra fóònù fún un, mo ṣe open SIM fún un.
Matthew.
Sá, nǹkan tí mo ṣe fún ni mò ń sọ o.
Má jẹ́ kó ní fáàkì kìtàn rẹ kíra rẹ̀ mọ́ nǹkan. Ṣe sùúrù. Wọ́n jẹ́ kó o ní contact àwọn ẹ̀gbọ́n rẹ̀?
Bẹ́ẹ̀.
Àbúrò ńkọ́?
Èmi náà ni mo ní àbúrò bọ̀, ó jẹ́ ìyàwó kejì. Òun làwọn àbúrò mi.
Ọmọ ìlú wo gan-an làwọn parent ẹ̀?
Ọmọ Oǹdó ni parent mi.
Ní mummy ẹ̀?
Ọmọ Ọ̀yọ́ ni daddy mi.
Ọmọ Ọ̀yọ́?
Ọmọ Ìbàdàn.
Ọmọ Ìbàdàn, Ìbàdàn wá ń bì?
Bẹ́ẹ̀.
Ó sì wá sọ pé ọmọ Òdó ni parent ẹ̀, wà lọ́mọ Òdó ni mummy ẹ̀.
Ẹ̀, mummy mi.
Ẹ, ọmọ Ìbàdàn ni daddy ẹ̀, ọmọ Ìbàdàn ni ẹ nìyẹn. Níbo ni ilé yín Ìbàdàn só mọ́lé?
Bẹ́ẹ̀.
Níbo ni?
Ní Lálùpọ̀n.
Lálùpẹ̀kẹ́ náà lọ́dọ̀ àwọn ògùn àkúrú. So mọ Lálùpẹ̀ yẹn, ọmọ family house yín bẹ̀?
Bẹ́ẹ̀.
Tá a bá débẹ̀, ó mọ bẹ̀?
Bẹ́ẹ̀, grandma ẹni tó bí daddy mi wà ń bẹ̀.
Ó sì wà láyé?
Bẹ́ẹ̀ ni.
Níbo ni ilé yín ní gbòòrò Ìbàdàn?
Ọlọ no. Mi mọ̀ bẹ́ẹ̀ dáadáa.
Ó mọ bẹ̀ dáadáa?
Bẹ́ẹ̀.
Ó sá tiẹ̀ mọ́ Lálùpọ̀n?
Bẹ́ẹ̀.
Tá a bá dé Lálùpọ̀n, ọmọ bá ṣe délé yín?
Bẹ́ẹ̀.
Oh, that's fine. Fine, o ti ọ̀rọ̀ ẹ ti gbọ́, fọkàn balẹ̀, o ò ní problem.
Àmọ́ ṣe ni mo ní nǹkan kankan tí mo fẹ́ sọ.
Okay.
Mo fẹ́ fẹ́ tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n sì mi ì lè fẹ́ mọ́. Ìdí tí mi fi lè fẹ́ mọ́ ni pé AS ni mi, AS ni òun náà, òun náà dẹ̀ mọ̀. Àdèjọ ṣe test ni, ó mọ̀ pé AS ni òun, ó mọ̀ pé AS ni mi.
Ẹ ti lọ sí hospital?
Bẹ́ẹ̀ ni. Tẹ́ bá tún fẹ́ ká lọ ká prove ẹ̀ fún yín, àá tún prove ẹ̀ fún yín.
Ń gbọ́, ẹ ti ṣe yẹn.
Wọ́n béèrè lọ́wọ́ mi pé Wọ́n béèrè lọ́wọ́ mi pé kí ni genotype mi, mo dẹ̀ ní pé AS.
Bẹ́ẹ̀ni sí mic. Bẹ́ẹ̀ni sí mic. Are you sure?
Yeah.
Ẹ ò ṣe béèrè genotype ń kó tó ṣe ń tó ṣe.
Mi bèrè, kò tètè sọ story ẹ̀ fún mi náà. Tífẹ̀ bá wo tí àárín wa bá gún régé náà ṣe máa sọ tó ó rí bí mo ṣe ń tọ́jú òun náà ṣe open mind ẹ̀ fún mi.
No, you don't get it. Mi ò sọ pé story ẹ̀.
Ok.
This AS or AS, the genotype, ń lóde tó béèrè kó tó di pé o súnmọ́?
Ìjọ tí mo mọ̀, ìjọ tá a jọ béra wa ni mi súnmọ́ mọ́. Ìyẹn ni mo fi lé jọ ẹ̀mẹ́rin péré ni mo súnmọ́.
Àní
Àtìgbà yẹn dẹ̀ ní ni mo ti ń tọ́jú ẹ̀.
Ètò súnmọ́ ètò bá doyún kọ́, kí ló ṣe?
Mo sọ fún pé tó bá doyún, màá gbà náà. Mo ní tó bá doyún, màá gbà, màá fẹ́, màá mọ̀ pàgbélé fún mi ni, ṣùgbọ́n tí kò bá ti doyún, mi ì lè fẹ́. Òun náà dẹ̀ mọ̀.
Nísìn a ti gbé sórí fídíò, ayé ti rójú ẹ̀.
Ee, nǹkan tí mo sọ lẹ́yìn náà ni mo sọ lórí ayé bẹ́ẹ̀ lórí rédíò báyìí.
Máa gbọ́. Matthew, orí kèlò ẹsẹ̀ kèlò gan ni?
Orí 1 ẹsẹ̀ 7.
Matthew orí 1 ẹsẹ̀ 7.
Bẹ́ẹ̀ ni.
Kí ló kọ, kí ló wà níbẹ̀?
Ó lé káwa béèrè, àwọn òfin fún ni. Ó ní nǹkan tá a bá fẹ́, nǹkan tí n bá fẹ́ náà ní béèrè.
Pé kankun a ó sì béèrè.
àwọn òun ó sì Èmi sì rí gbà.
7-7 lè tọ́ fún.
Ẹ̀hẹ̀, ọ̀yà.
Kí wọ́n á lórí 1 ẹsẹ̀ 7 sọ?
Mi tẹ mọ̀ yẹn, mi fi dédé, mi fi gbogbo ara lọ ṣọ́ọ̀ṣì.
Ah.
Mi ń lọ ṣọ́ọ̀ṣì ẹ̀kọ̀ọ̀kan ni tó bá wù mí.
Ah.
Mi ì lè parọ́ mọ́ Ọlọ́run. Kí n parọ́ mọ́ra mi, ó pè ju kí n wá parọ́ mọ́ Ọlọ́run lọ.
Bẹ́ẹ̀ ni, bọ́ kí ló tó wàá kúkú mọ́ lọ?
Èmi ò mọ bí wọ́n ṣe ń pàtẹ́wọ́ yẹn, dẹ̀ mọ bí wọ́n ṣe ń jó.
Ah. Kí n mèsè wọn lálẹ́ yìí inú òjò lọ ṣọ́ọ̀ṣì.
Ah, bẹ́ẹ̀ ni o.
Ẹ wàá dẹ̀ kọ́ báwo ló ṣe wá ń sin Ọlọ́run?
Bí mo ṣe ń sọ lọ́run. Mo sábà mọ̀ pé mò ń ṣe dáadáa.
Ń hùwà dáadáa. Ní tí mò ń sọ fún ẹ ni pé kó tó ṣí lásọ wò, kó tó bá ní nǹkan pọ̀ lákọ̀ọ́kọ́, kí ló tó béèrè genotype ẹ̀? Now a ti gbé sórí afẹ́fẹ́, àwọn èèyàn ti rójú ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
O dẹ̀ ló lè fẹ́ mọ́, o dẹ̀ ti sọ lójú lórí rédíò yìí pé o ṣí lásọ wò. Ẹni tó fẹ́ fẹ́ lọ́la tó rí tó wù ú, ṣé yóò lè fẹ́ pẹ̀lú tó ti gbọ́ nípa rẹ̀ báyìí?
Ó ti bímọ kan, èmi náà ti bímọ kan. Single náà àwọn méjèèjì, àtijọ́ nọ́mọ kọ̀ọ̀kan, àtijọ́ bímọ, àtijọ́ bímọ síbì kan. Òun ti bímọ síbì kan, èmi náà ti bímọ síbì kan.
Yẹn tí mò ń sọ ló ń sọ.
Aláàjì.
Ṣé wọ́n ò ní ìyàwó mi mọ̀ báyìí?
Irọ́, ṣé ẹ rí ìgbà tífẹ̀ẹ́ wà bẹ̀, Náà ṣe jọ ń sọ àṣírí ara wa fúnra wa.
Kò sífẹ̀ẹ́ mọ́ báyìí?
No, ìfẹ́ ṣì wà bẹ́ẹ̀ báyìí. Ìfẹ́ ṣì wà bẹ́ẹ̀. Èmi àti òòjà bẹ́ẹ̀ ṣe ń wò yìí, nǹkan tó bá fẹ́ ni mò ń ṣe fún, nǹkan tẹ́mi náà bá dẹ̀ fẹ́ ni ó ń ṣe fún mi. Àjọjà.
Ṣé kó wá kúrò nílé rẹ báyìí? Because story ẹ̀ wà pathetic.
Mi ì tí ì níyàwó, ṣé ń gbọ́ mi bí mo ṣe wà yìí? Tó bá lóyún báyìí ń sìn, tá a bá lọ sí hospital ń sìn, tí wọ́n bá test ẹ̀ tó lóyún, mo ready àti fẹ́. Ṣùgbọ́n tí ò bá lóyún, mi ì lè fẹ́ yẹn, lè máa bímọ tá a máa lọ tọ́jú ẹ̀ lọ hospital ní gbogbo ìgbà tó jẹ́ pé orí ọmọ náà máa náwó lé lórí.
Anyway, you are making point. Story ayé ọmọ ẹ̀ ó rí bákan tó bá jẹ́ pé òótọ́ ló ń sọ fún mi. Bàbá ẹ̀ ti kú?
Bẹ́ẹ̀.
Màmá ẹ̀ ti kú?
Bẹ́ẹ̀.
Ọmọ ọdún mélòó ni ẹ́?
19.
Ọmọ ọdún 19 years. School wo ló o ń lọ school àbí?
Bẹ́ẹ̀.
Secondary school ló ṣì wà? Wow, secondary school ló ṣì wà. Sí nìbàdàn bí náà? Kí ló
Mo sọ pé mi lọ mọ́.
O sọ pé ò lọ school mọ́, why?
Inú mi ò dùn.
Kí ló tínú ẹ ò dùn?
Ìgbà tí daddy mi wà, gbogbo nǹkan tó máa ń ṣe fún mi, mi ì rí ẹni tó ṣe bẹ́ẹ̀ fún mi mọ́.
Ẹ daddy ẹ ti kú náà, kò sẹ́ni tó lè ṣe bí daddy ẹ, kò sí. Gbogbo ẹni tó bá fẹ́ tọ́jú ẹ kàn máa try ni. Máa ṣe bí ìyá ò lè jọ ìyá, máa ṣe bí bàbá ò lè jọ bàbá. La ṣe máa gbàdúrà pé kó lọ́ọ́ mọ́ jẹ́ èèyàn dẹrù ẹ̀ lẹ̀ lọ́sàn-án kan òru kan, kó mọ̀ jà fẹ́rù wá sọ́yàn. Tó bá ti wá jẹ́ pé òun miss daddy yẹn, ó dẹ̀ miss mummy ẹ̀ yẹn, wà wá fèsì ẹ̀kọ́ ẹ̀ ń ló fi lè gbogbo tó ń dùn ẹ́ yẹn ló fi lè gbọ̀n ìyá yẹn nù tó bá dọjọ́ alẹ́. Bó ṣe lóò lọ school mọ́ sí, ó dẹ̀ tún kọ́ṣẹ́, kí ló wá fẹ́ máa ṣe?
Ẹ̀dọ́nà mo sọ fún mummy yẹn pé technical school ló wù mí. Wọ́n wá ní pé owó ni wọ́n máa fi ṣe form. Mo wá ní pé màá ṣiṣẹ́ díẹ̀, pé owó iṣẹ́ tí bá rí pé ẹ̀yin náà dẹ̀ máa bá mi fi kún.
At the age of 9, ọmọ àkọ́kọ́ tó bí, ọmọ ọdún mélòó ní báyìí?
3 years báyìí.
So o bímọ at the age of 17 yẹn dẹ̀ ẹ́, at the age of 16 ló bí ọmọ àkọ́kọ́. Why? Now you are now 19. Ó pàdé ọkùnrin, ọjọ́ tó gbé ẹ tó kí ẹ náà ló gbé ẹ wọnú ilé, ló ń ka ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ọjọ́ kẹrin, ọmọ ọdún 19. Kí ni ètò tó ní fún ayé ẹ tó fi jẹ́ pé ibi tí bàbá ẹ wà àti ibi tí ìyá ẹ wà, inú wọn mọ̀ dùn pé àwọn fọmọ gidi lẹ̀ sáyé lọ? Ọmọkùnrin tó pàdé yìí, o mọ irú àrùn tó ń bẹ lára ẹ̀. O dẹ̀ pàdé ẹ̀ lọ́jọ́ kan, o mọ ohun tó jẹ́, bóyá ó kàn daṣọ èèyàn bọ́ra ni, bóyá kìí ṣe èèyàn, bóyá àǹjẹ̀nú kan ni, bóyá ó fẹ́ ṣe ritual ni, bóyá nǹkan kan ni, you don't know. You are even lucky pé kìí ṣe èèyàn burúkú. Àwọn ọkùnrin míì tán bá ti rí i pé o ò ní root bẹ́ẹ̀ yẹn, pé o kàn ń rìn káàkiri ni, bí wọ́n ṣe fi yàn ṣoògùn owó tí wọ́n fi yàn ṣe sẹ́só ni wọ́n máa wà. Ẹ̀yin ọmọ yẹn, dákun, ẹ dákun, ẹ̀yin ní ọjọ́ ọ̀la lẹ jẹ́. Gbogbo àwọn tó ń rí tó ń dùn fún lónìí yẹn, àwọn gan la tó ju tiẹ̀ kọjá náà. Wọ́n rọ́rí, wọ́n gbìyànjú, wọ́n make up mind wọn pé àwọn ò make ẹ̀ láyé, òun ló jẹ́ ká padà make ẹ̀. Mo fẹ́ gbọ́ bó ṣe lóyún àkọ́kọ́ gan, bó ṣe bímọ at the age of 16, torí ẹni tó bímọ at the age of 16, ó ń láti jẹ́ pé oyún yẹn bóyá 15 gangan ló wà tó fi lóyún yẹn, ló fi bímọ at the age of 16. Mò ń bọ̀. Ah, báwo ló ṣe bí ọmọ àkọ́kọ́ yẹn?
Àwọn mummy tí mò ń gbé lọ́dọ̀ wọn, ẹnìkan jíṣẹ́ fún wọn pé àwọn ẹgbẹ́ mi ní pé tí wọ́n bá lọ ṣe, tí wọ́n bá lọ dẹrù ẹgbẹ́ fún mi, pé mi ní bímọ yẹn ní láyọ̀.
Kó o tó lóyún, báwo ló ṣe lóyún? Ta ló fún ẹ lóyún? Báwo ló ṣe rìn tó fi lóyún at that age?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà yẹn mi rí joy inú ilé yẹn, so ẹnìkan tó wá ń fún mi ní, ó máa ń fún mi happiness, like tí bá ń ronú, òun ló máa ń gbé ìrònú kúrò lọ́kàn mi. Tó wá sọ fún mi jọ́ yẹn pé òun like mi. Ìgbà tí ó yá, mummy mi mọ̀ pé mo máa ń lọ bẹ̀. Wọ́n ṣáà ní pé kí n má lọ bẹ̀ mọ́. Ìgbà tó tún wá pẹ́, tó tún wá yá, wá bẹ̀ mí padà, mo dẹ̀ padà lọ bẹ̀. Èmi àti ẹ̀ jàjọ ní nǹkan pọ̀.
Ó wá doyún. Mo dẹ̀ sọ fún pé mo lóyún. Ó dẹ̀ ní pé kò sí wàhálà, pé òun ò ṣe anything tóun bá fẹ́, òun ò tọ́jú mi, pé anything tóun bá fẹ́ pé kí n fi bá lè bímọ ìyá rẹ̀, pé òun ò ṣe. Gbogbo ìlérí tó ṣe kò múṣẹ rárá àti rárá. Níjọ́ tí mummy mi fẹ́ mọ̀ pé mo lóyún, mo kúrò nílé pé àyà mi já láti sọ fún wọn pé à, mo lóyún. Ìgbà tó padà yá, ìjọ́ tí mo kúrò nílé náà, ìjọ́ yẹn náà ni wọ́n rí mi padà, tí mo sọ fún wọn pé kó má bínú, pé nǹkan tó fà á tí mo fi kúrò nílé nìyẹn. Ó dẹ̀ pé boy yẹn náà. Boy yẹn ní pé ẹ̀rù ló ń ba òun, òun ò bá ti wá fúnra òun. Ó ṣà yanjú, ó ṣà ní pé nǹkan tó máa ṣe ni pé kó lọ pe parent ẹ̀ wá àti daddy rẹ̀ àtàwọn ẹ̀gbọ́n rẹ̀ kọ̀ọ̀kan àtọ̀rẹ́ pé kó wá níjọba. Ó ṣà wá, wọ́n dẹ̀ sọ fún pé ṣó fẹ́ fẹ́ mi ni àbó fẹ́ gba oyún inú mi. Ó ní pé òun fẹ́ fẹ́ mi ni, pé tọmọ bá wà tí èmi náà dẹ̀ bá wà, òun ó tọ́jú mi, òun ṣèkẹ́ mi. Ó sọ bẹ́ẹ̀ níjọ́ náà. Ìgbà tó dẹ̀ wá pẹ́, mummy ní pé à, ọmọ yìí fẹ́ lọ ya scan, pé ó fẹ́ lọ rí.
Ẹni tó ń rí vaàsì yẹn, ṣé mummy ẹ̀ gangan ni?
No.
Ẹni yẹn ò ṣe mummy ẹ̀ gangan?
Bẹ́ẹ̀.
Ok, that's àbúrò daddy ẹ̀?
Ẹ̀gbọ́n.
Ẹ̀gbọ́n daddy ẹ̀?
Bẹ́ẹ̀.
Ok, ọkọ ẹ̀gbọ́n daddy ẹ̀ náà ló tún take advantage ẹ̀ tó ń bẹ ní àjọṣepọ̀?
Bẹ́ẹ̀.
Oló ti bẹ́ẹ̀ lájọṣepọ̀ lẹ́ẹ̀mejì?
Bẹ́ẹ̀.
O ò dẹ̀ sọ fún ẹ̀gbọ́n daddy ẹ̀ yẹn?
Mi sọ fún wọn torí àyà mi já láti sọ fún wọn.
Àyà ń já, wọ́n ti kó ẹ láyà jẹ.
Bẹ́ẹ̀.
Ó mà ṣe o. Ẹ̀gbọ́n rẹ, o ò ní access sí wọn. Ẹ̀gbọ́n mélòó ló níwájú?
Ẹ̀gbọ́n méjì mo níwájú. Nínú méjì yẹn, ìkan ti kú, ó kù ẹyọ kan. Èmi àti ẹyọ kan yẹn náà ló kù.
Kan ti kú, kẹyọ kan. Ok, lẹ́yìn ẹ̀gbọ́n daddy ẹ̀ yẹn, o ò tún mọ family daddy ẹ̀ míì, bóyá àbúrò daddy ẹ̀?
Mo mọ ẹ̀gbọ́n ọkùnrin ni, bọ̀ ọjọ́ wà pẹ̀lú grandma ní Lálùpọ̀n ni.
Lálùpọ̀.
Ẹ̀kọ̀ọ̀kan la máa ń lọ bibẹ̀. Tá bá dẹ̀ lọ bibẹ̀, mi kì í ráyè sọ nǹkan kan fún wọn.
Òkè ráyè sọ ohun tó ń ṣẹlẹ̀ gangan.
Bẹ́ẹ̀ ni.
Kí ló kọ agboolé yín Lálùpọ̀n?
Ní washing car ṣá. Mo mọ bẹ̀ bọ́ mi mọ.
Washing car bò ní Lálùpọ̀n, àbí car wash lọ́wọ́ lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀?
Car wash. Ẹ car wash.
Car wash. Ah, kò lè jẹ́ washing car, yóò yà jẹ́ car wash ni. Ok, ṣé máa yìí tó fẹ́fẹ́ máa yìí ni?
Nǹkan tó sọ ni pé mi àwọn ò lè fẹ́ mi torí mo jẹ́ AS, pé àwọn ò lè fẹ́ mi.
Ẹ̀ tí ò bá jẹ́ AS stuff yẹn, ìwọ fẹ́ fẹ́ ni?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ tó bá fẹ́ nísìn at this age, kí ni wàá gbà lérò láti dà lọ́jọ́ iwájú?
Nǹkan tí mo gbà lérò níjọ́ iwájú lónìí, wọ́n ní pé tó wáyé pé school mo fẹ́ lọ, pé àwọn máa rán mi lọ. Tó bá dẹ̀ jẹ́ pé mo fẹ́ lọ kọ́ṣẹ́ ni, tó bá dẹ̀ jẹ́ pé mo fẹ́ lọ, mo fẹ́ ṣí ṣọ́ọ̀bù, pé anything tí bá fẹ́ pé àwọn ó ṣe fún mi. But nǹkan tó wà lórí ọkàn mi ni pé mo fẹ́ lọ technical school, torí wọ́n ní pé iṣẹ́ ọwọ́ àti iléèwé pé ó kún papọ̀.
Technical school ló ṣáàwọ̀ ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ìrànlọ́wọ́ wo ló lè ṣe fún báyìí tó bá kúrò lọ́dọ̀ ẹ̀, káṣẹ̀ ló kúrò lọ́dọ̀ ẹ̀ pé ó dúró ná? Ṣé Lálùpọ̀ náà ló ń gbé?
Rárá, mi gbé Lálùpọ̀n.
Níbo ló ń gbé?
Ṣé tẹ́lẹ̀?
Báyìí.
Báyìí.
Kó o tó dọ́dọ̀ ọkùnrin.
Ibì kan mò ń sùn.
Níbo? Mò ń bọ̀. Kí ló lè ṣe fún ọmọ yìí?
Ọmọ nǹkan mọ̀ ń try fún mi látìgbà tí mo ti rán
No, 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 òun náà sọ pé òun try. Tó o bá tọ́jú ẹ̀ ni kò ní sọ pé òun fẹ́ wà lọ́dọ̀ ẹ̀.
Náà kí n parọ́ fúnra wa, ọmọ nǹkan tí mo lè ṣe fún ọmọ nǹkan tí mo lè ṣe.
Now tó ti wá jẹ́ AS báyìí, tó o dẹ̀ lè fẹ́, yóò máa padà lọ. Kí ló lè ṣe fún
Mo lè ràn án lọ́wọ́.
O ò fẹ́ padà lọ? Mo rí pé òun mi rí.
Mi fẹ́ lọ bẹ̀.
O ò fẹ́ lọ síbo?
Mi fẹ́ lọ ọ̀dọ̀ ẹ̀gbọ́n daddy mi mọ́.
Ẹ̀ ń bo ló ń gbé Ìbàdàn gan?
Ọ̀dọ̀ wọn náà mò ń gbé tẹ́lẹ̀.
Ṣé Ìbàdàn lẹni yẹn náà wà ní?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń tà sọ Ìbàdàn náà ni?
Bẹ́ẹ̀ni.
Ó tiẹ̀ ti dáa, very interesting. Bàbá tó ń bọ̀ ọ́ sùn yẹn náà wà láyé?
Bẹ́ẹ̀ni.
Ó wà láyé. Kódà àwọn tó tẹ̀lé mi lọ́njẹ̀ táwọn rí wọn.
Kí ló kọ wọn? Níbo wọ́n ń gbé?
Àkóbọ̀.
Àkóbọ̀ ń bì?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
So ní nọ́mbà wọn?
Mi ì mọ nọ́mbà wọn.
Wọ́n seize fóònù ẹ̀ àti SIM ẹ̀, kò kí ń bẹ́ anybody sọ̀rọ̀, wọ́n máa ń tì mọ́lé ni. Ẹni tá a dẹ̀ jọ lọ ó rí investigation, bẹ́ẹ̀ ni, ó rí everything.
Ń gbọ́. Ah.
So adẹ̀rí bàbá náà ń gbọ̀n, ìyá náà dẹ̀ ń kà lórí fóònù pé ọlọ́mọ ó dẹ̀ ti sọ fún pọ́mọ kú, ọmọ kú.
No problem, no problem. No. No problem, no problem, no problem, no problem, no problem. Ah, arábìnrin yìí ò ní padà bẹ́ẹ̀. Ṣé ò lè máa gbọ́dọ̀ màmá ní lálùpọ̀ ni?
Wọ́n máa máa wá bẹ́ẹ̀.
Wọ́n máa máa wá bẹ́ẹ̀.
Wọ́n lè padà nù.
Àìní ìtọ́jú, ìkóláyà sókè nínú ilé, àìrẹ́ni fọ̀rọ̀lọ̀, àìnáwó ìfẹ́, àìrẹ́ni náwó ọ̀fẹ́ sí ni òun ló sọ ẹ́ di nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ẹ̀kọ́ ńlá pọ̀ lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ò lè parí lálẹ́. Ṣùgbọ́n Mr. Matthew, fi ọkàn ẹ balẹ̀, o ò dáràn.
Yes, sir. Okay, sir.
O ò jọmọ ọlọ́mọ gbé.
Okay, sir.
O ò ṣe tí ò dáa, ṣùgbọ́n látàlẹ́ yìí lọ, má fọwọ́ kàn mọ́
Okay, sir.
tá a fi yanjú ọ̀rọ̀ yìí.
Okay, sir.
Tó ti yẹ.
Bẹ́ẹ̀ ni, sir.
Máa bá gbé bíi sister ẹ̀, má fọwọ́ kàn. Can I trust you?
Dáadáa, 100% sure.
I'm not sure I'm making sense o. Kó máa tẹ̀lé ọ lọlé, kó má fọwọ́ kàn.
Ọlọ́run mọ̀.
Convince mi pé mo make sense tó èmi gẹ́ ń rò kódà pé mi ò make sense pẹ̀lú tí mo sọ yẹn.
Ẹ mọ̀ pé ìgbà tí àtijọ́ tèmi ti mọ̀ ń pé AS ni, àtijọ́ yẹn ni mi ò ti súnmọ́ mọ́, tí mo dẹ̀ mọ̀ ń pé ìgbà tí wọ́n pè lórí fóònù tí mọ́mí ọ̀rẹ́ ẹ̀ pè ń pé ó sálẹ̀, àtìgbà yẹn lèmi ti ń ṣèwádìí tí mo fi débí, tá a fi lọ lé àwọn parent ẹ̀ dáadé bá ń pé gbogbo nǹkan tó sọ fún mi òótọ́ ni, tá àti nǹkan táwọn yẹn náà sọ.
Kí ló tẹ́rù báyìí tó fi sáré wá bí? So ti ní experience kan rí ni?
Ah, dáadáa.
Sẹ́nìkan ti lọ ẹ̀wọ̀n rí lẹ́gbẹ̀ẹ́ rẹ̀?
Èmi gángan ti lọ rí. Mo ṣe ń wú, mo ṣe ó dá afẹ́fẹ́ mo wáyé, mo ṣe ń bẹ́jọ́ dẹ́jọ́ báyìí. Mo lọ single cell rí.
Single cell tó wà lágòdì?
Mo lọ tọ̀yọ́, mo lọ tagodi. Ọ̀gá Múfúná wà lé géètì bíbà.
Ọ̀gá Mọ́fù ni.
Tí wọ́n máa ń fọ̀ parin, tí wọ́n kúrú, tí wọ́n yọkùn.
Kí wá èwo ló ṣì ká lójọ máa dúró fúnra wọ èmi àti ẹ̀yà.
Ẹ̀hẹ́n. Mo mọ M word.
Ọmọ M word.
Mosque ni wọ́n kọ́kọ́ kọ́ síwájú, ṣọ́ọ̀ṣì náà wà lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni, ọgbà ẹ̀wọ̀n Agodi ló ń júwe wọn.
Mo lọ bẹ̀ dáadáa ni.
Tí ẹ bá wọlé báyìí tó ń lọ ọ̀nà M word, by the right hand side ní single cell wà.
Bẹ́ẹ̀ni, tí wọ́n bá bá punishment èèyàn, táyé èèyàn bá fẹ́ bàjẹ́ ní single cell.
Àbúrò ẹ bá ayé tèmi ọba jẹ́ o, èmi ọba ayé tèmi ọba jẹ́, single cell lèmi lò.
Cell Cell ẹlẹ́gbò wà, cell àwọn oníkọ́ wà.
Àbí kan ṣe Cell oníkọ́ ló wà lẹ́gbẹ̀ẹ́ G4.
Àrò wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni.
Níbi òkè báyìí.
Cell obìnrin ọ̀pọ̀ kékeré, òun náà máa kọ́kọ́ kàn.
Lókè báyìí.
Akọ clinic.
Tábà rábà kò lẹ́gbẹ̀ẹ́ clinic níbi ọwọ́ òkè.
Hospital àti ibi tí wọ́n ti ń dáná.
Ibi tí wọ́n ti ń dáná wà ní ọwọ́ bí báyìí, cell obìnrin wà báyìí.
Ẹ̀mí mo máa ń bá wọn ṣe gbogbo generator ọ̀nà ọgbà àti èyí tó fi ń pọ́ǹpù omi.
Ẹ kí ló wá gbé ẹ dẹ́wọ̀n?
Lórí ọ̀rọ̀ olóbìnrin dé náà ní àfẹ́ra àfẹ́ra.
Wow, abájọ.
Obìnrin kan bímọ fún mi ẹ̀sìn tó gbé ilé tó gbé sá lọ, tó dẹ̀ máa ń gbowó lọ́mọ every 3 3 months. Ó dẹ̀ máa ń pè mí 24/7.
Abájọ tó fi
Tẹ́ bá béèrè lọ́wọ́ ilé, mo máa ń tọ́jú ẹ̀, nǹkan tó bá fẹ́ mò ń ṣe fún ẹni tó mọ PIN mi tí mo ń kẹ. Ìgbà tí mo wá gbọ́ sórí ẹ̀ ni mi fọwọ́ kàn mọ́, ni mo wá ń ṣèwádìí ni mo fi wá síbí báyìí. Kò dẹ̀ parọ́ fún mi. Ìgbà tí mo wá rí pé kò parọ́ fún mi, mo máa ń kówó sí lọ́wọ́ tí kì í ná owó mi, tí kì í di. Màá ṣe bí ìgbà pé mo sọ owó nù, bí ìgbà pé mo gbàgbé owó.
Kò dẹ̀ ní jí.
Kò dẹ̀ ní jí.
So kí ló gbé ẹ dẹ́wọ̀n gan?
Kò ṣeé sọ lórí afẹ́fẹ́ o. Mo sì ń dájọ́ yìí tí ì fi parí ẹjọ́.
Ọkàn wà ń bail ni.
Mo ṣe wà bail bíi tẹ bí n pẹ́ kí n ti fẹ́ ẹ̀gbọ́n rí, kẹ́gbọ́n jù mí lọ bíi 3 years, kó jẹ́ tíṣà, kó dẹ̀ like mi, nítorí normally ọwọ́ tèmi jí sówó díẹ̀. So kí ẹ̀ máa tẹ kó wá dín pé kó wọ́n sọ fún pé ó jù mí lọ torí pé àwọn parent ẹ̀ wà London, ń pé kò lè fẹ́ mi, ń pé ó gbọdún 3 lọ́wọ́ mi, ó dẹ̀ tún kàwé jù mí lọ, ń pé mi lè fẹ́. So káwa court kí wọ́n máa kí yẹn sì máa wá, kó wá ní pé wọ́n wá kó lọ bí mo fẹ́ lómi, ó wá gbọ́mọ yẹn wá ń pé òun fẹ́ fẹ́ mi, nítorí pé òun náà jẹ́ ẹni tó máa ń sick, ẹ̀fọn ò kí ń jẹ́ bẹ́ẹ̀, àwọn tó máa ń wúkọ́ yẹn ni mo ní fọ́tò ẹ̀ lọ́wọ́. So ìgbà tí ó wá lọ bí mo fẹ́ lómi, ẹni yẹn wá sá lọ, ó wá gbọ́mọ padà wá fún mi pé káàdì máa fẹ́ra mo wá ní mi lè fẹ́. So mo wá asábùra wa, asáfìrà wa lẹ̀. After bíi 5 years, mo lọ pàdé ọmọ àǹtí ẹ̀ tí mi mọ̀.
Mo wá ń date ọmọ àǹtí ẹ̀, wọ́n wá fi rape gbé mi. Kó dẹ̀ má fi rape gbé mi lórí ilé ni mo ṣe tètè wá jẹ́wọ́ ara mi pé ah, case mi nìyẹn, mi ìjalè.
I see.
Two àìsí mọ̀ mi, two àìsí tún tẹ̀lé mi dé court. Àmọ́ iye oríṣiríṣi lọ́ọ̀yà tó yẹ pé nǹkan tí mo ní gọ́ lọ sí.
Ó lò bí oṣù mélòó ní Agodi?
Time COVID-19 yẹn báyà bíi 2019, mo ṣe jáde ní 2022.
Láti 2019?
Bẹ́ẹ̀ ni.
Ó ṣe jáde 2022?
Bẹ́ẹ̀ ni.
Nítorí pé o ti fẹ́ ẹ̀gbọ́n rí, tó tún wá lọ fẹ́ àbúrò láìmọ̀.
Mo ń date Ẹ láìmọ̀. Wọ́n ti wá download sórí fún àbúrò ń pẹ́ ẹni báyìí náà fi ẹ̀gbọ́n ilé, torí pé àwọn dẹ̀ ni wọ́n jẹ́ kí n fílẹ̀ ń pé ó kàwé jù mí lọ, but wọ́n mọ̀ pé àìsàn olíkọ́ ń ṣe. Mo lọ abolongo Ọ̀yọ́, mo lè tún lọ Agodi.
Ṣé lórí case ẹyọkan yẹn náà?
Lórí case ẹ̀yọ̀kan yẹn, lé time COVID-19 tí wọ́n lé Agodi ò lè gbàyàn mọ́ pàrọ̀, Agodi ti kún.
Bẹ́ẹ̀ni.
Mo kó bẹ́ẹ̀ lásán ni mo kó bẹ́ẹ̀, kò tí ì ju bíi 6 months lọ ni wọ́n já ibẹ̀ táwọn èèyàn fi escape.
Pẹ̀lẹ́, now I understand.
So báwo ni mo ṣe fẹ́ wá ṣèkà fóun tí mo ti mọ nǹkan tó jù mí rí?
Wọ́n lẹ́ni ojú ẹ̀ ọ̀rọ̀ náà rí kó wá wí.
Èmi ò kí ń parọ́ láti lè máa sọ bẹ́ẹ̀. Nígbà tí mo rí ọkùnrin kan tó ṣekùn bí igun akèrègbè, mo pè é ní state, ó kà jọ̀wọ́ kọ̀ mọ́ túmọ̀ state nípò ti débẹ̀ yẹn náà rí.
Ah, state ewu ń bẹ̀ ẹ́ Ajísáfẹ́ àbí? Ok.
Mo sínú ẹ̀mí lọ abolongo Ọ̀yọ́, bíbá yìí nìkan lòún lọ.
Ah.
Ọ̀gá ènìyàn mi jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ah, ṣé tó bá bá mi bẹ̀yìn lílí kó máa kó gbé kó máa kí n máa punishment ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Fẹ́ràn ṣùgbọ́n ẹ̀ máa. Kọ́kọ́rọ́ alátẹ. Àmójúkúrò làwọn máa ṣe fúnra.
So Matthew.
Sir.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Ó kú ewu odò láì fara bomi. Báwo nígbà tó fi dé iṣẹ́ rẹ̀ ó tuntun kó ni gbogbo ẹ ti bàjẹ́?
Ah, gbogbo nǹkan ti rún.
Gbogbo nǹkan ti run.
Bẹ́ẹ̀ ni, mo ṣe ń dìde padà ní ọ̀kọ́ ló ń jẹ́ ń dìde.
Ṣùgbọ́n sọ̀rọ̀ pé ò kẹ́kọ̀ọ́ níbi tó lọ, ò kẹ́kọ̀ọ́ rárá rárá rárá. Ó hùwà bíi ó tún jẹ ní bèbè ẹ̀, ó hùwà bí ẹ fẹ́ lọ ọbẹ̀ lẹ́ẹ̀kan sí. Ìwọ tó o torí obìnrin tó o lohun tó bá ń lágodi, tó wá di pa ń júwe Agodi fúnra wa bí gbèyàn ń júwe ọ̀nà ọjà ẹ́, tó wá padà dé, tó tún wá róbìnrin, tó tún wá gbé ńjọ́ náà, tó tún gbé lọ́nú ilé rẹ̀ ńjọ́ náà. Ìwọ tó yẹ kó ọmọ wo gbogbo obìnrin bíi tàkúté bíi kú, kí ni ò lè ṣẹlẹ̀ ńjọ́ tó gbé wọlé mu? Wọ́n á mọ̀ pé máa mọ̀ tó lọ́ọ́ bá mú ọ, wọ́n á tún gbé ọ lọ wájú adájọ́ tó fún ọ ń bail. Wọ́n mọ̀ pé ó kì í ṣe first offender mọ́nù, tó tún jẹ́ kó tún jẹ́ mọ́ ní tó gbé èèyàn lọ lákọ̀ọ́kọ́. Kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Kó o tó ṣí aṣọ obìnrin wò, ó ti yẹ kó o mẹbí ẹ̀, kó o mọ gbogbo nǹkan ẹ̀. Now jákàtì ẹ̀jọ́ tábí jájọ ṣe bí eré, bó ṣe mú ọmọ yìí káàkiri pé o fẹ́ mẹbí ẹ̀ yìí, bó ṣe pè yẹn tẹ́ ẹ délé wọn yẹn, tó bá jẹ́ pé àwọn tó ṣe okùnfà àtàkọ́kọ́, bóyá family wọn látún lọ kó sí lọ́wọ́ tó ní pé tó rán family wọn, báwo ló ṣe máa feel? Tọmọ ẹ̀ tún belong to that same family, báwo ló ṣe máa feel? Kàn tí ẹ sọ fún mi, kí ló ṣeéṣe kó ṣẹlẹ̀? Kí ni drama tó ṣeéṣe kó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn?
Mi ní dúró ni.
Wá wá ọ.
Máa kó Ìbàdàn pátápátá ni.
Wàá sáko ńbàdàn pátápátá?
Bẹ́ẹ̀ ni o.
Ó ní débàdàn mọ́?
Bẹ́ẹ̀ ni, mi tètè mọ ìgbà tí mo mọ̀ ni mò ń ṣèwádìí tí mo fi délé wọn fúnra mi, mo wá bì.
No, ò dáná báyìí ṣe.
Mo mọ̀.
Mákànjọ́ ń sọ̀rọ̀ ni pé ìgbà tó ń ṣe ìwádìí yẹn, tó bá jẹ́ pé ìgbà tó ń ṣe ìwádìí wá rí i pé family àwọn àkọ́kọ́ lòun náà tún belong sí.
Torí nǹkan tí mo ṣe ṣe bẹ́ẹ̀ ni pé ìjọ́ tí mo rí yẹn, kí n tó bá ní nǹkan kan papọ̀, mo kọ́kọ́ gbé débi tó ń gbé. Ìṣojú mi ló ṣe wọlé yẹn táwọn èèyàn sì jáde tí wọ́n bá gbé ẹrù ẹ̀. Nǹkan tó fi mí lọ́kàn balẹ̀ nìyẹn. Mo gbé lọ bí tó lóun gbé, because ó lé àtìkó lòun ti wá, òun dẹ̀ ń wáṣẹ́.
Àwọn yẹn dẹ̀ rí ẹ?
Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ rí mi.
Àwọn yẹn dẹ̀ kí mi, èmi náà kí wọn. Adẹ̀ tó jọmọra ibùdó tó jọ ń ríra.
Ẹ jọ mọ́ra tẹ́lẹ̀?
No, àjọmọ́ra tẹ́lẹ̀ o.
Ok, ẹ̀yìn ìgbà yẹn lẹ́jọ́ ń mọ́ra.
Nàjọ mọ́ra.
It's alright, it's alright. Mo sábà dúpẹ́ fọlọ́run, ṣùgbọ́n báyìí yóò kú òun lé rẹ̀, but ó lóun fẹ́ lọ technical school, so lè sponsor ẹ̀ lọ.
Bẹ́ẹ̀. Mo lè ṣe wọn bá tágbára mi gbé ni o, nítorí mi tí ì kọ́lé ara mi o.
Ó sì ń kọ́ lọ́wọ́. Ọmọ ìlú wo gan ni ẹ́?
Ọmọ Ogun State, Abẹ́òkúta.
Abẹ́òkúta. Ó gbèlú mi ìrìtí èsì ilẹ̀ Yorùbá.
Èkó mo gbé dàgbà. Ìjọra ọlọ́pàá ọlọ́pàá ni bàbá mi.
Àwọn náà kọ́?
Wọ́n sì wà, nǹkan kan ṣe wọn.
Ah, ìgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, wọn lè lo tọlọ́pàá láti yọ ẹ́ kúrò nù ẹ̀.
Ah, rárá o.
Hmm?
Ò lè lọ tọlọ́pàá o.
Wọ́n try but kò rán.
Bàbá ti retire, bàbá ti dàgbà, wọ́n ti retire. Ẹ mọ̀ tí wọ́n bá wà ìjọba ní power ṣe wà, ṣùgbọ́n wò sí ìjọba bọ̀ tọ́lọ́mọ wọn pé mo fẹ́ lọ kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ni.
Yeah, báyìí ni, it's alright. Ẹ má jà pẹ́ lórí ẹ̀, ẹ jẹ́ ká kú òun bẹ̀ pàápàá. Mọ́gàjí, ibi tọ́rọ̀ yìí dé dúró lénìí is inconclusive, is inconclusive. Àwọ̀ ọgbọ́n mi tá a dá sí ẹ gbòòrò wá gbọ́, ẹ dìde.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.